ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وعلى جميع صحابته وعلى إخوانه وآبائه من الأنبياء والمرسلين وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba àgbàlagbà, ọba alágbára jùlọ, ọba tí kò sí nǹkan míì tí a lè fi wé nínú ọlá rẹ̀, nínú ìjẹ́ Ọlọ́run rẹ̀, nínú ògo rẹ̀, nínú ìjẹ́ àgbà rẹ̀. Àwa jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run kan ṣo, hóró kan ṣo yìí, ọba tí ò lórogún, kò lẹ́nìkejì, kò lẹ́gbẹ́, kò níran. Ọba náà, ọba tí ò jọ nǹkan kan tí nǹkan kan ò sì jọ, hóró kan ṣo náà ni nínú ìjẹ́ Ọlọ́run ẹ̀. Àjẹ́rìí pé Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ní í ṣe, ẹrú Ọlọ́run ní í ṣe. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kí ó máa bá Ànábì Muhammad àti gbogbo àwọn ará alẹ́ Ànábì àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn Ànábì Ọlọ́run tó ṣíwájú ẹ̀ pátá látòkè délẹ̀. Lẹ́yìn wá gbà náà, a kí ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ẹ̀yin ẹni àpọ́nlé, ẹ̀yin ẹni ọ̀wọ́n jùlọ ní gbogbo orígun mẹ́rin ayé tá a ti jọ ń bá ètò lọ ní ojú iléeṣẹ́ Sunna TV Yorùbá. Àfi kíkí ọlá, àfi kíkí ọlà, àfi kíkí ìdẹ̀ra, kíkí àlàáfíà, kíkí ẹ̀sìn Ìsìláàmù, àfi kí gbogbo ra wa ń pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán Ọlọ́run tí ń jẹ́ bùkún àlùbáríkà kí wọ́n máa bá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ibikíbi tí a bá wà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá wáyé tọ́lọ́run bá ṣe ní ẹlẹ́sìn Ìsìláàmù láyé, ó yẹ kí kó máa kí Ọlọ́run, kó máa dúpẹ́ fọlọ́run, nítorí pé pàápín oore òun ni kéèyàn mọ̀nà, pàápín oore òun náà ni kéèyàn dá Ọlọ́run ọba mọ̀, pàápín oore òun náà ni kéèyàn máa mú nǹkan tọ́lọ́run ṣe torí ẹ̀ dá ọ wáyé, Láti wá ṣe kọ́ pé nǹkan náà lólúwa rẹ̀ yóò máa mú ṣe. Kò sí àsì nǹkan kan tọ́lọ́run ṣe torí ẹ̀dá wa ibi kì í bá já sí pé ìsìláàmù náà ni. Ọba tí ó ti fi ọ̀nà fi mọ̀ wá, ọba náà kí wọ́n má padà ṣì wá lọ́nà, ọlá àánú rẹ̀. Àwa kí àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n gbé iléeṣẹ́ yìí kalẹ̀, tí àwọn òjíṣẹ́ Ọlọ́run wá ń gba bí wá fi jíṣẹ́ fún gbogbo ayé. Àwọn ọmọ bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́dẹ̀ra fún bàbá yìí. Ọkọ àwọn ọmọ náà lẹ́kọ̀ọ́, wọ́n sì gba ẹ̀kọ́ dáadáa, wọ́n jogún nǹkan dáadáa, ìwà rí lọ́dọ̀ ẹ̀ làwọn náà fi gbélé kalẹ̀ pé kí ni nǹkan táwa náà máa fi dá sínú ẹ̀sìn, kí ni ipa wa, kí ni ipa táwa náà fẹ́ là, kí ni ìlapa wa nínú ẹ̀sìn, ká gbélé ìkalẹ̀ káwọn ẹni Ọlọ́run kan máa gba bí jíṣẹ́ Ọlọ́run. Bàbá wa Alhaji Abdulrazak Saka Àríkọ́ṣe àti àwọn tó wà pẹ̀lú wọn, Alhaji Musa, Alhaji Yakuba àti gbogbo àwọn tó kù náà tí wọ́n jọ ń sọwọ́pọ̀, tí wọ́n ní ká máa wá gbàbí láti máa wá jíṣẹ́ Ọlọ́run fún aráyé. Ọlọ́run wọ́n ṣàbá wa san wọ́n lẹ́san rẹ̀, jẹ́ kí wọ́n jèrè ẹ̀ láyé àtàlùkìyàmà. Èyí táwọn náà wá ń ṣe yìí nínú nǹkan táwọn náà jogún lọ́dọ̀ bàbá wọn ni Ọlọ́run jẹ́ káwọn ọmọ tiwọn náà kí wọ́n jogún eléyìí lọ́dọ̀ wọn. Àṣewá kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóòtú, tí wọ́n jẹ́ ẹni tí ń darí iléeṣẹ́ yìí, tí wọ́n àwọn ni wọ́n ń gbé ètò jáde, ni wọ́n sì ń fún wa ní àwọn àkọlé nínú àwọn nǹkan táwa ń bá ará ayé sọ. Bàbá wa Fọdúrátì Sheikh Ad-Doctor Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá a fún yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara tí ẹ fi ṣe iṣẹ́ náà pẹ́. Láì ní dènà pẹ́nu, èyí tí a gbé wá lénìí láti wá bára wa sọ, òun náà ni atawuba, ìrònúpìwàdà síwájú Ọlọ́run. A sọ̀rọ̀ nípa àkíkọ ẹ̀, kí là ń pè ní ìrònúpìwàdà síwájú Ọlọ́run, tá ń pè ní à ń túbá, àtúbá, kátúbá, kí là ń pè ní kátúbá. A sọ̀rọ̀ nípa ẹ̀, a sì sọ̀rọ̀ nípa kí làwọn májẹ̀mú, àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe àtàwọn nǹkan tá a gbọ́dọ̀ rí lára ẹni tó túbá ká tó kọ́lọ́hún tó kó tó gba títúbà rẹ̀, kí títúbà rẹ̀, ìrònúpìwàdà rẹ̀ kó tó lè wúlò fún un. Kí ni àwọn nǹkan tó yẹ kó mú dání, kí ni àwọn nǹkan tó yẹ kó ṣe. A sọ̀rọ̀ nípa rẹ̀. Lẹ́yìn wá gbà náà, a sì wá sọ̀rọ̀ nípa ọlá, ìyẹn nípa àǹfààní tí ń bẹ fún gbogbo ẹni tí ó bá ń ronúpìwàdà nínú ìgbésí ayé ẹ̀. Naam. Alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí là ń pè ní atawuba, ìtúbà, ìrònúpìwàdà síwájú Ọlọ́run? Àwọn onímímọ̀, àwọn alágbọ̀yé ẹ̀sìn, wọ́n jẹ́ kó yé wa ní pé òun náà ni arruju'u ilallahi, arruju'u ilallahi bin nadam ala ma fata wal iqla'u an dhanbi wal azmu ala adami al-'awdati ilayhi. Ìrònúpìwàdà síwájú Ọlọ́run, òun náà ni kéèyàn jára ẹ̀gbà kó lọ́dọ̀ àṣẹ́itánì, kéèyàn jára ẹ̀gbà kó níbi ìwà tí ó dáa, kó padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́ni tí ó máa ṣàbámọ̀ lórí gbogbo ohun tó kọjá, lẹ́ni tí ó máa ṣàbámọ̀ lórí gbogbo nǹkan tó bọ́ fún nínú àwọn nǹkan tó yẹ kó ṣe tí ò ṣe, lẹ́ni tí ó máa ṣàbámọ̀ lórí gbogbo nǹkan nínú gbogbo àwọn nǹkan tó ṣe tí kò yẹ kó ṣe, tí ń jẹ́ṣẹ̀. Tí kò ọ̀nà méjì náà la fi ń ṣe Ọlọ́run. Nínú kọ́lọ́run kọ́ pààyàn láti ń gbé ẹṣẹ̀ yìí, ẹṣẹ̀ yìí, ẹṣẹ̀ yìí, kéèyàn wá fi nǹkan tọ́lọ́run ní kó ṣe é lẹ̀kọ́ má wá ṣe é, ọ̀ṣẹ̀ Ọlọ́run nù ni. Kàbí bẹ́ẹ̀ kọ́, kọ́lọ́run kọ̀ fún ni pé ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí, kọ́ wá já sí pé ohun tọ́lọ́run ní ká má ṣe ni òun ló kù lòun ń ṣe, ẹ̀ṣẹ̀ nu. Ọ̀nà méjì tá a fi ń ṣe Ọlọ́run nù ni. Ẹ̀ tó bá fẹ́ túbá, tó bá fẹ́ ronú pìwàdà, yóò wá padà sọ́dọ̀ Ọlọ́run látara ìṣàbámọ̀ lórí ohun tọ́lọ́run ní kó ṣe tí kò ṣe, kàbí lórí ohun tọ́lọ́run ní kó má ṣe tọ́já sí pé òun ló kù ní í ṣe.
Yóò wá jáwọ́ lára àwọn nǹkan ni, yóò padà sọ́dọ̀ Ọlọ́run, yóò máa wá ṣàbámọ̀ pé ah, kí ni mo ṣe yìí fún? Ìbá ti má ṣe yìí, ohun tọ́lọ́run ní kí n ṣe yìí ìbá ti ṣe é. Wal iqla'u an dhanbi, kó lu ayọ̀ kó wá ṣíwọ́ kó níbẹ̀, kó yọwọ́ kó ń bẹ̀ ní gbogbo nǹkan tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀, kó yọwọ́ kó. Kì í ṣe pé kéèyàn máa sọ pé asàfúrúlá asàfúrúlá ń gbé mo ti túbá lẹ́nu kọ́, tẹnu nì kò tí kájú ẹ̀, kò tí mú ìtumọ̀ ń pé èèyàn ń ronú pìwàdà sọ́dọ̀ Ọlọ́run títí Olúwa rẹ̀ yóò fi ní àbámọ̀, yóò fi máa ṣàbámọ̀ lórí ohun tó ṣe tí ò dáa kàbí lóhun tó yẹ kó ṣe ní nǹkan tó dáa tí kò ṣe, tí yóò sì wá ṣíwọ́ kúrò nínú nǹkan ẹ̀ṣẹ̀ tí ń ṣe, tí ó sì wá ní ìpinnu nínú ẹ̀mí ẹ̀ ń pé ohun tí mò ń ṣe yìí tí ò dáa yìí, mo ṣíwọ́ kúrò mẹ́rin ní padà síbẹ̀ mọ́. Kàbí ohun tọ́lọ́run ní kí n máa ṣe tí mi ń ṣe yìí, mo pinnu láti padà sórí ohun tọ́lọ́run ní kí n máa ṣe láti máa ṣe. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ká wá túbá, ọ̀rọ̀ yàn lọ́jọ́ fún gbogbo ẹni tó jẹ́ ẹni tó bá gbà fún Ọlọ́run, ẹni tó bá jùpọ̀ jù sẹ́lẹ̀ fún Ọlọ́run tí ń pè rẹ̀ ní mùsùlùmí. Ọ̀rọ̀ yẹn ni kí mùsùlùmí kí ó túbá, kó máa túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, kó máa ní ìrònú pìwàdà àti ìju ẹ̀ṣẹ̀ lẹ̀ àti ìsá fún ẹ̀ṣẹ̀ àti ìjára ẹ̀gbà kó níbi ìfẹ́ inú àti àṣẹ ìtánì padà sọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé Ọlọ́run bọba àlékè ọlá òun náà pa wá láṣẹ. Ọlọ́run sọ fún wa pé wàtúbù bàdà a'udhu billahi minash shaitani rajim, wàtúbù ilallahi jami'a ayyuhal mu'minuna la'allakum tuflihun. Ọlọ́run ní ẹ̀yin mùmínì òdodo, ẹ̀yin tẹ́ gbà fún èmi Ọlọ́run lódodo, ẹ padà sọ́dọ̀ èmi Ọlọ́run o, ẹ ṣíwọ́ kò nínú ẹ̀ṣẹ̀ o, ẹ ṣíwọ́ kò nínú ìwà àbàjẹ́ o, ẹ ṣíwọ́ kò nínú ìwà tí ò dáa o, ẹ ṣíwọ́ kò nínú ìwà àdọ̀tí, ẹ padà sọ́dọ̀ èmi Ọlọ́run, kẹ́ ẹ máa wá tẹ̀lé àṣẹ èmi Ọlọ́run níhun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ máa ṣe o. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ jèrè, ẹ sì là, ẹ mórí bọ́ kò nínú ìyà èmi Ọlọ́run, ẹ mórí bọ́ kò nínú ìdààmú ayé àti àlàkìyàmà. Ànábì Muhammad sallallahu alayhi wa sallama, Ànábì tún ń pè wá sí àkíyèsí ń pè ẹ̀yin ọmọ ènìyàn, àyíwá nọ́ọ̀sù, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, túbú ilallahi wastaghfiruhu. Ànábì ní ẹ ronú pìwàdà o lọ sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé béèyàn bá wà láyé, kò sí béèyàn ṣe lè rìn tí eré ò ní mì lọ́hùn ẹ̀. Ẹni tí ó sọ ń pé òun lè lo ayé tòun láì má ṣẹ̀, láì má ní kọ́nọ́fín kan, kò sí. Ó ti àwọn ànábì Ọlọ́run pẹ̀lú bó já sí wípé òun ma'sumun, pẹ̀lú bó já sí pé Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ fi ṣọ́ àwọn níbi ẹ̀ṣẹ̀ díẹ̀díẹ̀, a tó máa jẹ jáde lára tiwọn náà tí ń júwe ìjẹ́ èèyàn lára wọn. Ìjẹ́ èèyàn ó gbé èèyàn, ìjẹ́ èèyàn yóò gbé ọmọ ànábì Ádámà, tọ́jọ́ sí pé àwọn kùdìẹ̀kudiẹ káàtó yóò máa jẹ jáde látọ̀dọ̀ ẹ̀ nínú àwọn nǹkan tọ́lọ́run ò fẹ́. Ànábì ni ẹ máa túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ máa ronú pìwàdà lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ gbìyànjú kẹ́ ẹ máa ṣíwọ́ kó níbi nǹkan tí ń jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀ àti àwọn nǹkan àṣìṣe àti àmọ́ṣe láwọn nǹkan tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí, kẹ́ sì máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé mi Muhammad sallallahu alayhi wa sallam, ojoojúmọ́ ayé nípònà 100 ni mo máa ń tọrọ àforíjì, mo máa ń túbọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ wà ní Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó já sí pé Ọlọ́run lóhun ti foríjì Gbogbo ìtọ́ṣẹ̀ síwájú àti ìtọ́ṣẹ̀ sẹ́yìn, Ọlọ́run sì ti garanti àlìjánà fún un. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ọkàn ànábì ò balẹ̀. Ànábì a tún máa túbá, ànábì a máa ronú pìwàdà, ànábì a máa ṣàbámọ̀ bóyá lórí àwọn nǹkan tó kù díẹ̀ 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 káàtó látara ànábì. Ànábì a máa ṣàbámọ̀ lórí ẹ̀, a sì máa túbá, a máa sọ fọlọ́run pé Ọlọ́run, gbogbo ìta ṣe ya àmọ́ ìta ṣe tọ́ da, àmọ́ ibi tá a ti kọlù rẹ Ọlọ́run, àmọ́ ibi tí a ti kọsẹ̀ lọ́dọ̀ rẹ Ọlọ́run, foríjì wá, yáàfi wá. Ànábì a máa ṣe bẹ́ẹ̀ nípò náà ọgọ́rùn ní ojoojúmọ́. Ànábì náà ní sọ bẹ́ẹ̀ fún wa. Ànábì ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin náà ẹ máa túbá, ẹ máa ronú pìwàdà sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ọmọ ènìyàn ò níbi tí ó lè ságbà. Kò sí bọ́mọ ènìyàn ṣe lè ṣọ́ rẹ̀ tó tí kò ní kọlu ìwà ẹ̀ṣẹ̀. Tó ànábì ń sọ fún wa pé kullu bani ádámà khata'u wa khairul khatta'ina at-tawwabuna. Ànábì ní gbogbo ọmọ ànábì ádámà o, aláṣìṣe ni wá o, bá a fẹ́ bá a kọ̀, àṣìṣe ọmọ ajẹjẹ látara wa o gẹ́gẹ́ bí ìjẹ́ ènìyàn. Àmọ́ ẹni tí ń fi ń lóore jùlọ nínú àwọn aláṣìṣe nínú ẹ̀yin ọmọ ènìyàn, òun náà làwọn tọ́já sí wípé wọn a máa ronú pìwàdà lọ sọ́dọ̀ Ọlọ́run. Tí nǹkan bá jẹ bí nǹkan tó bá kù díẹ̀ káàtó tó bá jẹ jáde látọ̀dọ̀ wọn tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, wọn á fura, wọn á ronú lórí ẹ̀ ń pé ah, ohun tí mo ṣe yọ Ọlọ́run máa fẹ́ ẹ̀. Wọn á túbá, wọn á pinnu láti jìnnà sí àwọn nǹkan tí ń jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀. Sallallahu alayhi wa sallam. Eléyìí ni ẹ̀kọ́ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó fi kọ́ wa, léyìí tí fi ń tẹ̀lé ọ̀rọ̀ tí Ọlọ́run sọ pé ẹ máa túbá, nítorí pé kò sí ọ̀nà tẹ́ ẹ lè gbà tẹ́ ẹ ní máa fi ṣe èmi Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ànábì Ádámà, ẹ wo ìfẹ́ Ọlọ́run, ẹ wo àánú Ọlọ́run, ẹ wo ìkẹ́ tí Ọlọ́run ṣe fún àwa ọmọ ènìyàn. Ọba tó lágbára tó lè gbé e kalẹ̀ ń pé ẹ má ṣe yìí, ẹni tó bá ṣe léyìí yóò jìyà, ẹ má ṣe léyìí, ẹni tí ó bá ṣe yóò jìyà. Tọ́já sí pé kò ní sí ọ̀nà ń pé tá a bá ṣìṣe kan, a fẹ́ tún nǹkan tá a ṣìṣe nì, a fẹ́ tún un ṣe, kàbá fẹ́ túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Bọ́ bá wọ Ọlọ́run, Ọlọ́run ti lè má gbà wá láàyè tútúbà. Àmọ́ nínú àánú Ọlọ́run, nínú ìkẹ́ Ọlọ́run pé Ọlọ́run fẹ́ fìyà fi jẹ wá, Ọlọ́run fẹ́ ní wá lára, Ọlọ́run ní a ẹ máa túbà o, mo ṣí ọ̀nà ìrònúpìwàdà, mo ṣí i kalẹ̀ fún yín lópin ìgbà tí ẹ̀mí bá ti wà lára yín, lópin ìgbà tí kì í ṣe ń pẹ́ tí ń pọ̀ káakú, gbogbo tó bá jẹ́ àṣìṣe yín, ẹ máa tọrọ àforíjì lọ́dọ̀ èmi Ọlọ́run, nítorí pé èmi Ọlọ́run bọba àlekè ọlá, gbogbo nǹkan tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ ni mo máa ń foríjì. Lọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run sọ pé kul ya ibadi allazina asrafu, kul ya ibadi allazina asrafu ala anfusihim la taqnatu min rahmatillahi inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur rahim. Kò sí bí ẹ̀ṣẹ̀ ṣe pọ̀ tó tí Ọlọ́run ọba ò lè foríjì ọmọ ànábì Ádámà, nítorí pé ẹlẹ́mí yóò rò ń pé ah, níbi tá a ti balẹ̀ jẹ́ dé tó yìí, ǹjọ́ Ọlọ́run kan Ọlọ́run, ǹjọ́ Ọlọ́run tún lè foríjì wá? Ǹjẹ́ a tún ní ẹ̀tọ́ sínú àforíjì Ọlọ́run? Àṣẹ ìtọ́nu wọn máa sọ bẹ́ẹ̀ sínú ẹ̀mí wọn ń gbé ọ, ẹ máa bá ṣẹ́ lọ, máa bá wá bàjẹ́ lọ ń tiẹ̀, ìwọ ò tún lè ráforíjì kan mọ́, má wò lè padà sẹ́yìn mọ́. Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀. Ìrònú àṣẹ ìtánì ni, èrò àṣẹ ìtánì ni, ìlànà àṣẹ ìtánì ni kéèyàn máa ronú pé ibi tá a balẹ̀ jédé, ibi tá a dẹ́ṣẹ̀ dé yìí, a lè rí àánú Ọlọ́run. Ọlọ́run ní ìrẹ́ ànábì Muhammad máa sọ fún àwọn tọ́já sí pé àwọn tí wọ́n ti tayọ àlà, àwọn tí wọ́n ti hùwà ẹ̀ṣẹ̀, tí wọ́n ti hùwà ẹ̀ṣẹ̀ débi pé ìwà ẹ̀ṣẹ̀ tí ó ti mú wọn biribiribiribiri. Ọlọ́run la taqnatu min rahmatillah. Ìwọ mùtí tó ti mutí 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 yó, tọ́já sí pé ìwọ náà rò ń pé ibi tá a mutí dé ìyá tó lè ráàánú Ọlọ́run. Ọlọ́run ní mọ́ rárá.
Àánú èmi Ọlọ́run bẹ fún gbogbo ẹnikẹ́ni tó bá ti ronúpìwàdà. Ẹ má jákà kúrò lára àánú èmi Ọlọ́run. Ìwọ oníṣìnà, ìwọ oníwà àbàjẹ́, ìwọ tó ń hùwà tí ọ̀dà, ìwọ tó ń bàtà àwọn èèyàn jẹ́ láyé, tó ti balẹ̀ jẹ́ dé, ó ti balẹ̀ jẹ́ jìnnà, tó wá rò ń pé Ọlọ́run ò lè foríjì yẹn. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba aláàánú lèmi Ọlọ́run, la taqnatu min rahmatillah. Ọlọ́run ní ẹ má jákàn kúrò nínú àánú èmi Ọlọ́run, ẹ má jákàn kúrò lára èké èmi Ọlọ́run. Bó tilẹ̀ kí ẹ̀ṣẹ̀ yín pọ̀ tó, bó tilẹ̀ kí àṣìṣe yín pọ̀ tó, inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ lèmi Ọlọ́run ọba máa ń foríjì, gbogbo ẹ̀ṣẹ̀ lèmi Ọlọ́run lè foríjì, àtèyí tó kéré ń bẹ, àtèyí tó tóbi ń bẹ, àtèyí tó pọ̀ ń bẹ, àtèyí tó mọ níwọ̀n ń bẹ. Ọlọ́run bó tilẹ̀ wù kẹ́ṣẹ̀ yín pọ̀ tó, bó tilẹ̀ wù kẹ́ṣẹ̀ yín burú tó, bó tilẹ̀ wù kẹ́ṣẹ̀ yín tóbi tó, Ọlọ́run ní tẹ́ ẹ bá ti ronú pìwàdà sọ́dọ̀ èmi Ọlọ́run, Ọlọ́run ní màá foríjì yín, màá ṣàánú yín, màá yááfin yín, nítorí pé innahu huwal gafurur rahim. Ọlọ́run fọwọ́ sọ́yà, ó lè mi lọ́ba aláforíjì, èmi sì lọ́ba aláàánú, èmi lọ́ba àkẹ́. Mo gbéra mi kalẹ̀ láti ń pé kí n máa foríjì ẹ̀yin ọmọ Ádámọ̀ tẹ́ bá ṣìṣe, tẹ́ bá ronú pìwàdà. Tí n bá foríjì yín tán, màá wá tún ṣàánú yín, màá wá kẹ́ yín. Ǹjẹ́ ìrẹ́ ọmọ ènìyàn, ìyẹn olùgbọ́ mi ọ̀wọ́n jùlọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ kalẹ̀ yìí, níbi tí ọba lẹ̀jẹ́ dé, níbi tó hùwà ìjà dé tó, ibi tó ṣe ṣìnà dé, ibi tó parọ́ dé, ibi tó ṣàbòsí dé, ò ní wá ṣíwọ́, ò ní wá ṣíwọ́ báyìí, ò ní wá ronúpìwàdà. Ọlọ́run ti fún ẹ lóore ọ̀fẹ́, Ọlọ́run ti fún ẹ láǹfààní, Ọlọ́run ṣílẹ̀kùn ìrònúpìwàdà, ìpadà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni mo ṣílẹ̀kùn ẹ̀ kalẹ̀ fún ẹ, padà sọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé orí ọ̀nà tó wà ní tí kú bá lọ bá ẹ ń bẹ̀, ọmọ bá ṣòro pàdé níwájú Ọlọ́run o, ọmọ bá dààmú pàdé níwájú Ọlọ́run o, ọmọ bá fìtínà pàdé níwájú Ọlọ́run, ọmọ bá gbígbóná pàdé nínú sàárè o. Àmọ́ mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó pé lásìkò tó wà yí, Ọlọ́run ní kẹ́mi kù lára rẹ, òun mí lọlẹ̀, òun mí lọ ọ̀sàlẹ̀. Ọlọ́run ò tí ì ní kó ti máa pọ̀ ká kú báyìí. Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ lọ́rùn rẹ, ó yẹ kó ṣe kí ni? Ó yẹ kó ronú pìwàdà, kó sọ fọlọ́run pé Ọlọ́run, a mo ṣẹ̀ ọ́, foríjì mi, ìní padà síbẹ̀ mọ́, kó sì ṣíwọ́ kó nínú gbọ̀nwọ́ ẹ̀ṣẹ̀ náà, kó sì pinnu láti máa padà síbẹ̀ mọ́. Eléyìí òun náà ni nǹkan tá ń pè ní pé ká túbọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tá a tún wá sọ sórí èyí tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì Muhammad, àwọn ọ̀rọ̀ yìí òun ní ń kì wá láyà, òun ní ń fún wa ní ìfọ̀kànbalẹ̀ ń pé gbogbo ohun yòówù ká ṣẹ̀ nínú ẹ̀ṣẹ̀ láyé, nígbà tá a bá ti ronú pìwàdà síwájú Ọlọ́run, Ọlọ́run bá yóò foríjìn wá. Naam. Àṣẹ àwa fẹ́ tún àlámọ̀rí wa ṣe, a fẹ́ tún ọ̀rọ̀ wa ṣe lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀nà wo la máa wá gbà fi túbá títí túbá náà yóò jẹ́ tawbata nasuha, yóò jẹ́ títúbá tọ́lọ́hun nífẹ̀ẹ́ sí, tọ́lọ́hun gbà wọlé, títúbá tó dáa tí ó wúlò fún wa, títúbá tí ó fọ gbogbo nǹkan tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, tí ó fọ gbogbo ẹ̀ mọ́ kúrò lára? Nítorí pé béèyàn bá mọ̀ ọ́n, èèyàn lè máa rò ń pé òun túbá, tí kò já sí pé tútúbá ẹ̀ kò sì ní wúlò fún un. Èèyàn máa rò ń pé òun ti ronú pìwàdà, tó ṣe pé ìronú pìwàdà rẹ̀ kò ní wúlò fún un. Látara ìtumọ̀ àti àlàyé àti àgbọ́yé tí a gbọ́ látara ohun tá à ń pè ní ká ronú pìwàdà, a rí wípé àwọn bíi májẹ̀mú márùn kan jẹ jáde. Àwọn májẹ̀mú márùn kan jẹ́ tó pé a gbọ́dọ̀ rí i lára ẹni tí ó fẹ́ túbá, tó fẹ́ ṣíwọ́ kò nínú ẹ̀ṣẹ̀, ẹni tó fẹ́ ronú pìwàdà. Àwọn nǹkan márààrún ni ó gbọ́dọ̀ jẹ jáde lára ẹ̀. Tí márààrún ni ó bá pé lára ẹ̀, ọ̀rọ̀ kọjá sí pé yóò máa sọ pé òun túbá ní, títúbá rẹ̀ kò ní wúlò fún un. Naam. Nínú àwọn nǹkan tí yóò máa jẹ́ àwọn nǹkan tí ó gbọ́dọ̀ wà lára ẹni tó fẹ́ túbá, títúbá rẹ̀ yóò fi wúlò, àwọn májẹ̀mú àkọ́kọ́ ń bẹ̀, anadam. Ẹni tó fẹ́ túbá ó gbọ́dọ̀ ní nínú ẹ̀mí ẹ̀, ó gbọ́dọ̀ ṣe àbámọ̀, ó gbọ́dọ̀ máa mọ̀ dájú kó dáàmú wípé orí ọ̀nà tó ń wà tẹ́lẹ̀ kò dáa.
Ó gbọ́dọ̀ ní ìfura mọ̀ pé kó ní kó banújẹ́, kó ní ìbànújẹ́, kó kí inú rẹ̀ bàjẹ́ pé ah, ohun tí mò ń ṣe yìí ọ̀dà, kó ṣàbámọ̀ lórí ẹ̀, lórí gbogbo nǹkan tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀, kó sì wá ní ìran kan, kó ní ìran kan pé ah, ìbá ti mọ̀, ìbá ti mọ̀ kí n má ṣe àwọn wà, kí n má hùwà yìí, ìbá ti mọ̀ kí n má ṣe yìí, ìbá ti mọ̀ kí n má ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí. Ẹni tó bá fẹ́ túbá, ó gbọ́dọ̀ ṣàbámọ̀ lórí gbogbo ìwà tí ò dáa tó jẹ́ lára ẹ̀. Nítorí pé ẹni tó bá fẹ́ túbá tí ó bá ṣàbámọ̀, bí ẹni pé kò tí gbà nínú ẹ̀mí ẹ̀ ń pé òun ṣe Ọlọ́run, kò sí gbà nínú ẹ̀mí ẹ̀ ń pé òun ṣìṣe ni. Àmọ́ ẹni tó bá gbà nínú ẹ̀mí ẹ̀ ń pé a gbogbo nǹkan tó ń ṣe kọjá kódà àṣìṣe ní ìṣe Ọlọ́run ni, ẹni pé òun tó ń yọ ṣàbámọ̀ lórí ẹ̀. Àkọ́kọ́ nìyẹn tí a gbọ́dọ̀ rí lára ẹni tí ó fẹ́ túbá. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-iqla'u ani dhanbi tarkul ma'asiya fawran. Òun náà ni gbogbo ìgbà téèyàn bá ti ronú, gbogbo ìgbà téèyàn bá ti pinnu láti túbá, ó gbọ́dọ̀ pinnu láti ń pé gbogbo nǹkan tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ lọ́hùn ẹ̀ tó fẹ́ túbá lórí ẹ̀, yóò ṣíwọ́ kó ń bẹ̀. Bí n bá ń ṣe ṣìnà tẹ́lẹ̀, yóò ṣíwọ́ pé òun kò ní ṣe ṣìnà mọ́. Bí n bá ń ṣẹbọ, yóò ṣíwọ́, kò ní ṣẹbọ mọ́. Bí n bá ń purọ́, bí n bá ń ṣàbòsí, gbogbo nǹkan tí ń jẹ́ ìwà àbàjẹ́, tí ń jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀ lọ́hùn ẹ̀, yóò ṣe kí ni? Yóò ṣíwọ́ ń bẹ̀ pé òun ò ní ṣe é mọ́. Ìyẹn àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ láàrin rẹ̀, àárín ẹni tó fẹ́ túbá, àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ láàrin ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí pé ọ̀nà méjì lọ́mọ èèyàn ti ń ṣe Ọlọ́run. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó pé láàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run tààrà ni. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó já sí wípé ó ṣẹ̀ ọmọ ènìyàn ẹgbẹ́ ẹ ló fi ṣe Ọlọ́run. Àwọn ẹ̀ṣẹ̀ tó já sí pé láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run ni. Àwọn ẹ̀ṣẹ̀ yẹn, ọtúbá, ó ṣíwọ́ kó ń bẹ̀, ò ní ṣe é mọ́, ó jìnnà tí gbogbo àwọn ìwà tí ó dáa láwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣe Ọlọ́run tí wọ́n náà mọ̀ ń pé ẹ̀ṣẹ̀ yìí Ọlọ́run ò fẹ́ nǹkan báyìí, ó ṣíwọ́ kó ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti ronú ń pé mo fẹ́ túbá. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹ̀ṣẹ̀ tí ọba ṣe ènìyàn, àwọn ẹ̀ṣẹ̀ tí ọba ṣe àwọn ènìyàn ẹgbẹ́, àwọn ẹ̀dá Ọlọ́run ẹgbẹ́, nínú pé kó lùyàn ní jìbìtì, kó jẹ̀tọ́ ẹlẹ́tọ́ mọ́ tiẹ̀, kàbí kó ṣe gíbà èèyàn, kó sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì dáa, kàbí kó gún bàjẹ́ ẹ̀ láì dáa, kàbí kó sọ̀kò ṣìnà bá láì dáa, kàbí kó parọ́ mọ́. Irú ẹ̀ṣẹ̀ ẹnì tí ọba fẹ́ túbá, àfi kó o gbìyànjú lẹ́yìn ìgbà tí ọba ronú pìwàdà, ẹni tó jẹ ẹ̀tọ́ ẹ̀ mọ́ tiẹ̀ ni ó dá ẹ̀tọ́ ẹ̀ padà fún un. Gbogbo ẹni tí nǹkan ẹ̀ bá ń bẹ lọ́dọ̀ ẹ lítàbòsí, ó dá nǹkan ẹ̀ padà fún un. Kàbí gbogbo àwọn ẹni tí ọ̀ṣà lọ́gbẹ́ ọgbẹ́ ara, ọgbẹ́ ẹ̀mí, tó sọ̀rọ̀ wọn láì dáa lẹ́yìn, tó bà wọ́n jẹ́ lẹ́yìn, tó sọ̀kò ṣìnà bà wọ́n lẹ́yìn, gbogbo wọn gbọ́dọ̀ súnmọ́ wọn láti lọ tọrọ gáfárà lọ́dọ̀ wọn, láti lọ túbá fún gbá, mo sọ báyìí lẹ́yìn o, mo ṣe báyìí, mo ṣe báyìí, foríjì mi o, kí túbá Olúwa rẹ̀ kó tó lè wọlé, kí kútúbá tó túbá, ìrònúpìwàdà ẹ kó tó lè ṣe kíni, kó tó lè wúlò fún ẹni wájú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ rí lára ẹni tó bá fẹ́ túbá, ẹni tó fẹ́ ronúpìwàdà, ẹni tó fẹ́ ronúpìwàdà gbọ́dọ̀ nípinnu nínú ẹ̀mí ẹ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀ tí mò ń ṣe tẹ́lẹ̀ o, tí mò ń túbá yìí o, ìtún ní padà síbẹ̀ mọ́. Kì í ṣe ń pé kọ́ ọ máa túbá, kọ́ ọ máa ronúpìwàdà, kó o tún máa nínú ẹ̀mí ẹ̀, kó o tún máa sọ pé ah, owó tó bá táyé bá ti gbà mí, tí n bá ti ṣà ẹ mọ ọláńkẹ́, mo fẹ́ tọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni, ìní mutí láwọn àsìkò yìí, ìní ṣèṣì lásìkò yìí, ohun tí mo fẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá ti ṣe fún mi, èmi ó tún padà sínú ọtí mímu tèmi, ìní tún padà sínú ṣìnà mímu tèmi. Eléyẹn ò túbà o, ò ronúpìwàdà. Gbogbo ẹni tó bá fẹ́ ronúpìwàdà, a gbọ́dọ̀ rí lára ìpinnu nínú ẹ̀mí ẹ̀ ń pé òun ò ní padà sínú ẹ̀ṣẹ̀, òun ò ní padà síbi ẹ̀ṣẹ̀ tóun ń ṣẹ̀ tó bá dọjọ́ iwájú, òun tó ní padà síbẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ rí lára ẹni tó fẹ́ tó ń ronúpìwàdà, al-ikhlasu lillah, Ó gbọ́dọ̀ ìrònúpìwàdà ó gbọ́dọ̀ jẹ́ nítorí Ọlọ́run. Ó gbọ́dọ̀ kí ni? Ó gbọ́dọ̀ jẹ́ nítorí Ọlọ́run. Ìfi gbogbo ìwà àbàjẹ́ tí ń hù kalẹ̀ ẹni, ó gbọ́dọ̀ jẹ́ nítorí Ọlọ́run. Kó má já sí pé nítorí pé ìtorí Aláàjì kan tó wà ládùúgbò ẹ̀ tí ń wá àǹfààní lọ́dọ̀ ẹ̀. Abájáde bá sì gbọ́n pé mò ń mutí nísìn, kàbálájì bá gbọ́n pé mò ń hùwà bàjẹ́ yìí, kò ní lè ṣe kinní fún mi. Tí n bá ti fi kinní ilẹ̀, Aláàjì yóò ṣe mí láǹfààní. Èyí ń kọ́. Gbogbo títúbà àti ìrònúpìwàdà ó gbọ́dọ̀ jẹ́ ìtorí Ọlọ́run, ìtorí bẹ̀rù Ọlọ́run àti ìpáyà ìyà Ọlọ́run, kí tútúbà ẹ̀ kó tó lè wúlò fún ẹ. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn kan tá a gbọ́dọ̀ rí lára ẹni tí ó fẹ́ ronú pìwàdà, òun náà ni wípé antakuna tawbatuhu fi waqtiha. Títúbà tó fẹ́ túbà, ìrònúpìwàdà rẹ̀ kó jẹ́ àsìkò tí ìrònúpìwàdà yóò wúlò fún un, kó jẹ́ àsìkò tí títúbà rẹ̀ yóò jẹ́ títúbà tọ́lọ́run yóò gbà wọlé. Nítorí pé béèyàn bá wà láyé tí máa ń wá bàjẹ́ títí títí, kò sí wọ́n wá bàjẹ́, àárẹ̀ dé wa, àárẹ̀ dé, òun náà rí pé ikú ló dé yìí, ń ti ń pọ̀ káàkú, ló wá ní pé ah, ibi tí mo ṣe dé yìí, ah, ìní ṣe ṣìnà mọ́ o, ìní jalè mọ́ o, ìní ohun tó fẹ́ fi ṣe ṣìnà kò sí lára ẹ̀, máa gbá abẹ́ òsì mọ́. Gbogbo nǹkan tí ń jẹ́ wà bàjẹ́ tó ń ṣe, ohun tó lè fi ṣe kò sí mọ́, gbogbo ẹ̀ láàárẹ̀ ti gbà lọ́dọ̀ ẹ̀. Nígbà yẹn títúbà rẹ̀ ò wúlò mọ́. Bọ́ bá túbà kan, Ọlọ́run ò ní gbà, àfikọ́ Ọlọ́run kó jẹ́ níyà lórí gbogbo ìwà bàjẹ́ tó wù láyé. Kó tó dìgbà náà, kó tó dìgbà tẹ́mi ó máa lọ, tẹ́mi ó máa bọ̀ lára rẹ, tẹ́mi fẹ́ jáde lára rẹ, ó gbọ́dọ̀ jẹ́ kí tútúbà rẹ kó ti wáyé látìgbà nígbà tá àlàáfíà wà, nígbà tó rójú ráyè, nígbà tí ò tí ì súnmọ́ ikú pẹ́kípẹ́kípẹ́kí. Kàbí bẹ́ẹ̀ kọ́, tútúbà rẹ kó wáyé nígbà tí oòrùn ọ̀bá tí ì lọ yọ níbi tóòrùn ti ń wọ̀, ń já sí pé ìgbẹ̀yìn ayé nìyẹn. Àwọn tó kù láyé, nígbà tí àwọn tọ́lọ́run bá ní kí wọ́n lo ayé nígbẹ̀yìn ayé, níjọ́ tọ́básìkò bá tó, tọ́lọ́run bá fẹ́ palẹ̀ mọ́ ayé, ilẹ̀ ọkàn mọ́jọ́ kan, wọ́n rí pé ibi tóòrùn ti ń yọ, ibi tóòrùn ti ń wọ̀, ibẹ̀ lóòrùn ti ń yọ. Tọ́ ẹ bá lọ mọ́ níjọ́ tí wọ́n bá rí pé oòrùn lọ́lọ́ yọ níbùwọ̀ ẹ̀ yìí, gbogbo àwọn tó kù láyé níjọ́ náà lọ́hùn, kò sí pé ẹnìkan tó fẹ́ túbá tọ́lọ́run gba tútúbá wọn mọ́, tútúbá wọn wúlò mọ́. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá fẹ́ túbá tí ń bá ń fẹ́ kọ́ lọ́hùn kó gba títúbá rẹ̀ lásìkò tó lálàáfíà, lásìkò tí ikú ò tí ì wọlé tọ̀ ọ́, lásìkò tí ò tí ì bẹ̀ sí fura ń pé ikú dé, ó gbọ́dọ̀ tètè túbá síwájú àwọn àsìkò yẹn. Pàṣípà àwọn àsìkò yẹn lọ́wọ́ dé tó rí pé kò sọ́nà àbáyọ kan mọ́, àfi kóhun túbá, ìgbà yẹn Ọlọ́run nígbà tútúbá ẹ̀ mọ́. Nítorí pé Ọlọ́run sọ inú Al-Qur'an pé innama tawbatu ala Allahi lillazina ya'maluna su'a bijahala thumma yatubuna min qarib. Ọlọ́run ní dádájú o, ìgbà títúbá ẹni tó túbá, ìgbà ìrònúpìwàdà ẹni tó ń ronúpìwàdà, kémi Ọlọ́run kí n fi gbà á wọlé tí ó fi wá wúlò fún un, èyí yóò máa jẹ́ ti àwọn tí wọ́n bá hùwà ìdáa. Àìmọ̀kan ló mú wọn hùwà ìdáa, àmọ́ gbà tó hùwà ìdáa ni wọ́n tètè ronúpìwàdà láìpẹ́ láìjì, wọn ò jẹ́ kó pẹ́ jù, wọ́n tètè ronúpìwàdà, wọ́n tètè jáwọ́ kó nínú nǹkan tí ó dáa, wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run ní faula ìka yatubu Allahu alayhim. Ọlọ́run náà àwọn aláwọ̀n yìí, ọ̀kẹ́ ẹ̀mọ́ya àwọn aláwọ̀n yìí, àwọn lèmi Ọlọ́run Ọba màá gba tútú bá wọn, àwọn ni màá foríjìn, àwọn ni màá kẹ́, àwọn ni màá ṣàánú. Wa kana Allahu aliman hakiman. Ọlọ́run dádájú èmi Ọlọ́run Ọba, ọbọ̀ onímọ̀ ni mí, mọ́ mọ ẹ̀yin ọmọ ànábì Ádámọ̀, mọ́ mọ́ ìjura yín lọ. Hakiman, ọba ọ̀jọ̀gbọ́n sì lèmi Ọlọ́run, mo ní ọgbọ́n tí mo fi ń darí ètò àlámọ̀rí yín. Walaysat tawbatu lillazina ya'maluna sayyi'ati hatta iza hadara ahadahumul maut, ahadahumul maut. Ọlọ́run ní títúbà ní wúlò, títúbà yín kò ní wúlò fún yín o. Gbó fún àwọn ta ni? Àwọn tó ń hùwà ìdá, àwọn tó ń dẹ́ṣẹ̀, wọ́n wà lórí ẹ̀ṣẹ̀, wọ́n wà lórí ìṣìnà, wọ́n wà lórí àbòsí, wọ́n wà lórí ìwà tí ọ̀dà títí ikú fi adé wá bá wọn. Nígbà tí ikú wá dé, wọ́n sọ pé kọ́ọ̀lù, wọ́n sọ pé inni tubutul an. Ìgbà tó wá ní pé ikú rèé, ó ní ah, mo túbá nísìn, ah, yìí ní ṣe ṣìnà mọ́, Ọlọ́run ní gbogbo ẹni tó bá wà lórí bẹ́ẹ̀ títí ikú fi dé, tó gbé ọbẹ̀ sí rí kú, ọbẹ̀ sí fura mọ́ kú, ọbẹ̀ sí gbóòórùn kú, ọbẹ̀ sí rí pé kú dé, ìgbà náà ni wọ́n ń túbà. Ọlọ́run tútúbà kò ní wúlò fún wọn nígbà náà. Wala lẹ́sìn yamutuna wa hum kufar. Bákan náà, gbogbo àwọn tó bá kú sórí ìwà kèfèrí tí wọ́n túbà tó ń fi jáde láyé, Ọlọ́run ní ulaika a'tadna lahum adhaban aliman. Ọlọ́run ní ọ̀kẹ́ àmọ́ya àwọn aláwọ̀ yìí náà ni àwọn tó já sí pé mo ti tọ́jú ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ, ìyà ń ta mí romi, Ọlọ́run àti tọ́jú ẹ̀ kalẹ̀ fún ọjọ́ gbẹdà kìyàmà. Ẹ̀yin ọmọ ìyá mi àwọn jùlọ, àwọn májẹ̀mú tí Ọlọ́run bá fi ń gba tútú bá nìyẹn o. Fa iza tawaffarat hadhihi shurutu, gbogbo nígbà tí gbogbo àwọn májẹ̀mú yìí bá pé lára títúbà rẹ̀, dájúdájú fa inna tawbatal abdi takunu nasuhan yakbaluha Allah subhanahu wa ta'ala wa yatubu alayhi. Ìgbà náà ni tútúbà rẹ̀ yóò jẹ́ tútúbà tó dáa, tí ó wúlò, tọ́lọ́run yóò gbà wọlé, tọ́lọ́run ó sì forí jì yẹn tí ó gbà tútúbà náà wọlé. Nítorí pé Ọlọ́run bàbá àlekè ń sọ fún wa pé wa huwa allazi yaqbalu tawbata an ibadi. Ọlọ́run gbogbo òun lọ́ba tí máa ń gba tútúbà àwọn ẹrú. Gbogbo àwọn ẹrú tí wọ́n bá ronú pìwàdà pẹ̀lú àwọn májẹ̀mú tá a kàkalẹ̀ yìí, Ọlọ́run fọ́ sọ́yà ń pé òun ó gba tútúbà wọn, òun ó gbà wọlé, òun ó foríjì wọn, òun ó yááfin wọn, òun ó sì kẹ́ wọn, òun ó ṣàánú wọn. Wọ̀nyá ànisẹ̀yàt, olóhùn lọ́ba tó jásí pé wọ́n máa ń ṣàmójúkò fún gbogbo àwọn àṣìṣe àwọn tó bá túbá, àwọn tó ń ṣàṣìṣe tí wọ́n wá túbá, àwọn tí wọ́n gbẹ̀ṣẹ̀ tí wọ́n wá ronúpìwàdà, Ọlọ́run ní òun lọ́ba tó wọ́n máa ń ṣe áfúwò fún wọn. Wa ya'lamu ma taf'alun, òun sì lọ́ba tó ṣe pé òun nímọ̀ nípa gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe. Nam. Àwọn àǹfààní tí wọ́n ń bẹ fún ìrònúpìwàdà, ká tètè lọ́bẹ̀. Gbogbo tó bá ń ronúpìwàdà kó nínú ìwà tí ọ̀dà tó túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, mahabatullah, Ọlọ́run nífẹ̀ẹ́. Ìrònúpìwàdà máa bí ìfẹ́ Ọlọ́run fún ẹrú ni. Gbogbo ẹni tí ń bá ń ronúpìwàdà, tí ń bá ń túbá, Ọlọ́run pàápàá àwọn aláwọ̀ yẹn, àwọn ẹni mímọ́ ni wọ́n. Nítorí pé ká túbá, ká ronúpìwàdà, a máa fọ èèyàn mọ́ ni. Tó bá ti fọ èèyàn mọ́ tán, Olúwa yóò di olùfẹ́ Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí wọn tọ́lọ́run sọ ní Al-Qur'an ni pé inna Allah yuhibbu tawwabina wa yuhibbul mutatahhirin. Ọlọ́run ní èmi Ọlọ́run bá mú nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tí wọ́n ń túbá, àwọn tí wọ́n ń ronúpìwàdà, àwọn tí wọ́n bá ṣàṣìṣe báyìí tó yẹ pé wọn ò ní dúró lórí ẹ̀, wọ́n á ṣàbámọ̀ lórí ẹ̀, wọ́n á wá ronúpìwàdà, wọ́n á pinnu pé àwọn ò ní padà síbẹ̀ mọ́. Ọlọ́run ní mo nífẹ̀ẹ́ wọn. Àwọn aláwọn àwọn tó mọ́ tí wọ́n mọ́, Ọlọ́run ní mo nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n mọ́ jùlọ. Bákan náà, ìtúbà, ìrònúpìwàdà síwájú Ọlọ́run, a máa ṣe kí ni? A máa bí mọ́gífìrà wa rahma, a máa bí ìkẹ́ Ọlọ́run, àforíjì Ọlọ́run, a máa sì bí ìkẹ́ àti àánú Ọlọ́run fún gbogbo ẹni tí bá ń túbá. Gbogbo ẹni tí ó bá túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba yóò gba títúbà rẹ̀, Ọlọ́run ó sì ṣe àmójúkúrò fún nípa àwọn ẹ̀ṣẹ̀ tí ó ń ṣẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba ti ń sọ fún wa pé walazina amilu sayyiati, Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n bá ń ṣàìdá, tí wọ́n ṣe láburú, thumma tabu min ba'diha, lẹ́yìn wá gbà náà wọ́n wá ronú pìwàdà, wọ́n ronú pìwàdà, wọ́n ṣàbámọ̀ lórí aburú tí wọ́n ṣe, wọ́n sì pinnu pé àwọn ò ní padà síbẹ̀ mọ́. Wa amanu, wọ́n sọ wá gbẹ̀mí Ọlọ́run ọba gbọ́ lódodo. Ọlọ́run inna rabbaka min ba'diha lagafurur rahim. Ọlọ́run ní dájúdájú gbogbo àwọn tí wọ́n bá dúró lórí báyìí, dájúdájú èmi Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba rẹ, èmi ọba rẹ, lẹ́yìn ìgbà tí wọ́n bá tẹ́ ẹ bá tí wọ́n bá ṣẹ̀, tí wọ́n wá túbá, tí wọ́n sì lo ìmánù òdodo, Ọlọ́run ní èmi Ọlọ́run ọba lọ́ba aláforíjì, èmi Ọlọ́run ọba lọ́ba aláàánú, màá foríjì wọn, màá kẹ́ wọn, màá sì ṣàánú wọn. Nínú àwọn nǹkan tí ìtúbá, ìrònúpìwàdà sọ́dọ̀ Ọlọ́run, nínú àwọn nǹkan tí máa ń bí fún gbogbo ẹni tó bá ṣe, tabdilu sayyi'atil hasanat. Allahu akbar. Ah, ẹ̀yin jàmọ́, gbogbo ẹni tí ń bá ń hùwà tí ọ̀dà, ẹ jẹ́ ká tètè ronúpìwàdà. Ẹ wo àánú Ọlọ́run, ẹ wo ìkẹ́ Ọlọ́run, ẹ wo ìkú Ọlọ́run nífà. Gbogbo ẹni tí ó bá hùwà tí ọ̀dà, bó ti rò kí wàá ní kókó pọ̀ tó, lẹ́yìn ìgbà tó bá tẹ̀lé túbá báyìí, Ọlọ́run yóò sọ gbogbo nǹkan tó ṣe láì dáa, Ọlọ́run yóò yí padà, yóò sọ di dáadáa mọ́ lọ́wọ́, yóò sọ ọ́ di ìkẹ́, yóò sọ ọ́ di àánú mọ́ lọ́wọ́. Ọlọ́run bá lékè ń sọ fún wa pé illa man taba wa amana wa amila amalan salihan. Nígbà tó lọ́n ròyìn àwọn tí wọ́n ń hùwà tí ọ̀dà, àwọn tí wọ́n ń ṣe ṣìnà, àwọn tí wọ́n ń hùwà jìbìtì àti ìyà tọ́lọ́run fẹ́ fi jẹ wọ́n, nígbà tọ́lọ́run sọ bẹ́ẹ̀ títí, Ọlọ́run wá sọ pé àyàfi àwọn tó jásí pé nígbà tí wọ́n hùwà jìbìtì, tí wọ́n ṣe ṣìnà, tí wọ́n hùwà tí ọ̀dà, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ronú pìwàdà, wọ́n túbá, wọ́n ṣàbámọ̀ lórí nǹkan tí wọ́n ṣe, wà á mọ̀nà, Tí wọ́n sì kéde, tí wọ́n sì gbà fọ́ Ọlọ́run Ọba, wọ́n gba Ọlọ́run Ọba lódodo, wa amila salihan, tó ń tọ̀ wọ́n sì wá tó wá ṣiṣẹ́ dáadáa lẹ́yìn ìgbà tí ó ti hùwà tí ọ̀dà tó wá túbá, ọwọ́ abẹ̀ tí wá ṣiṣẹ́ dáadáa. Ọlọ́run ní fa ulaika yubadilullahu sayyi'atihim hasanat. Ọlọ́run ní ọ̀kẹ́ ẹ̀ máa yà àwọn aláwọ̀ yìí, gbogbo àìdáa tí wọ́n ṣe láyé, Ọlọ́run ní máa yín gbogbo ẹ̀ padà sí dáadáa fún wọn. Wa kana Allahu ghafura Rahima. Ọlọ́run tó ń sọ pé àlẹ́ mi lọ́ba aláforíjì, èmi lọ́ba kẹ́nikẹ́ni, èmi sì lọ́ba aṣàánú ẹni. Ẹ̀yin olùgbàgbọ́ mi òdodo, ẹ̀yin olùgbàgbọ́ Ọlọ́run lódodo, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, nínú àwọn nǹkan tí kátúbá, nínú àwọn nǹkan tí máa ń bí fún gbogbo ẹni tó bá ronú pìwàdà, at-tawba sábàbun li kulli khair. Kátúbá òun kéèyàn ronú pìwàdà á máa bí gbogbo ohun tí ń jẹ́ oore. Ibẹ̀ ní pàpín oore wà, nítorí pé Ọlọ́run bá lékè ń sọ fún wa pé fa in tubutum fahuwa khairun lakum, fa in tubutum fahuwa khairun lakum. Ọlọ́run tẹ́ ẹ bá túbá, tẹ́ ẹ bá ronú pìwàdà, tẹ́ ẹ bá ṣíwọ́ kó nínú wà bàjẹ́ tẹ́ ń ṣe, nínú ẹ̀ṣẹ̀ tẹ́ ń gbà, Ọlọ́run ah, òun ló máa dáa fún jùlọ. Ibẹ̀ lóore wà, pàpín oore bẹ̀ lọ́wà, oore ńlá ló jẹ́ fún yín lọ́wọ́ níwájú èmi Ọlọ́run. Tá a bá túbá, nínú àwọn nǹkan tí máa ń bí fún wa, òun náà ni istighfarul malaika. Gbogbo ẹni tí bá ń túbá, tí bá ń ronú pìwàdà pẹ̀lú àwọn májẹ̀mú tá a kà kalẹ̀ yìí, tí ń ṣíwọ́ kó nínú wa tí ọ̀dà, tó sì ń ṣàbámọ̀ lórí ìwà ìdá tó ṣe, tí ń sì ń nípinnu pé tó ní padà síbẹ̀ mọ́, tó sì túbá lásìkò tí títúbá rẹ̀ ó wúlò, àwọn màlẹ́kọ̀ máa tọrọ àforíjì fún lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ọlọ́run tó pọ̀, Ọlọ́run pàápàá aláàlọ́ sọ bẹ́ẹ̀, ló ṣàlàyé bẹ́ẹ̀ fún wa nínú Al-Qur'an. Àwọn ńgbà tó Ọlọ́run, àwọn màlẹ́kọ̀ máa ṣàdúrà, wọ́n máa ṣàdúrà, Ọlọ́run wọ́n máa sọ fún Ọlọ́run pé faghfir lẹ́zínà táàbù, ìwọ Ọlọ́run bá o bá wa foríjì gbogbo àwọn tí wọ́n ń túbá wá sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ronú pìwàdà, gbogbo àwọn tí wọ́n ṣíwọ́ kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, gbogbo àwọn tí wọ́n ṣàbámọ̀ lórí àìdá tí wọ́n ṣe, lórí ìwà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe, tí wọ́n ṣàbámọ̀ lórí ẹ̀, tí wọ́n sì ṣíwọ́ kúrò ńbẹ̀, tí wọ́n sì nípinnu pé àwọn ò ní padà síbẹ̀ mọ́. Faghfir lillazina táàbù, ìwọ Ọlọ́run ọba, gbogbo àwọn aláwọ̀ yẹn bá foríjì wọ́n. Wattaba'u sabilaka, wọ́n àwọn tí wọ́n túbá, tí wọ́n kó lórí ọ̀nà tí ọ̀dà, tí wọ́n padà wá padà sójú ọ̀nà tìrẹ Ọlọ́run, tí wọ́n tẹ̀lé ọ̀nà ìrẹ Ọlọ́run ọba, wákìmọ̀ azabal jehim, ṣọ́ wọn kó níbi ìyà jehimi, ìyà iná jehimi. Ìwọ Ọlọ́run ọba, ṣọ́ wọn kó ńbẹ̀, má jọ wọnú inú iná jehimi, má jọ mọ ìdààmú ìyà, má jọ mọ iná lálùkìyàmọ̀, má sì jẹ́ kí wọ́n mọ ìdààmú láyé. Àwọn màláíkà wọn máa ṣàdúrà fún gbogbo ẹni tí ń bá ń ronú pìwàdà, gbogbo ẹni tí bá ń túbá. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ jẹ́ ká ronú pìwàdà, ẹ jẹ́ ká ṣíwọ́ kúrò ní gbogbo nǹkan tí ń jẹ́ ìwà àbàjẹ́ tí à ń hù, nítorí pé oore lọ́lọ́run fi ṣe fún wa. Ọba tó ṣínà ń pé ẹ máa túbá kí n máa gba tútúbá yín, ẹ máa ronú pìwàdà kí n máa gbà yín wọlé, kí n tún máa padà sọ yín dọmọ tuntun, ẹ máa ṣíwọ́ kúrò ní ìwà tí ò dáa kí n máa wá fi gbogbo nǹkan tẹ́ ẹ ṣe tí ò dáa tẹ́lẹ̀ kí n máa padà sí, kí n máa sọ ọ́ di ohun tó dáa mọ́ yín lọ́wọ́. Ọba náà nífẹ̀ẹ́ wa púpọ̀, ọba náà ní àánú wa púpọ̀. Nínú àwọn nǹkan tí nǹkan yìí ń bí, nuzuril barakati wa ziyaratul quwwa, gbogbo tí bá ń túbá, tí bá ń ronú pé àlùbáríkà ó máa sọ̀kalẹ̀ fún wọn láti sánmà ni. Ọlọ́run sì máa fi agbára fi kún agbára fún un, agbára ọlá, agbára ìkápá, agbára nínú ẹ̀mí, agbára nǹkan ní gbogbo nǹkan téèyàn ní tí ń jẹ́ nǹkan agbára, Ọlọ́run lóun máa ṣàlékún ẹ̀ fún un. Ẹ wá ọ̀kan náà àwọn ànábì Ọlọ́run nígbà tí ń sọ fún àwọn yẹn, ó ní ya qaumi, ó ní ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ará mi, istaghfiru rabbakum, ẹ tọrọ àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, summa túbù, ẹ túbá, ẹ ronúpìwàdà, ẹ ṣíwọ́ kò nínú ẹ̀ṣẹ̀, ẹ fi ẹ̀ṣẹ̀ ẹlẹ̀, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, yursil sama alaykum midraran, Ọlọ́run yóò pàṣẹ fún sánmà kí sánmà kan máa rọ òjò òjò òkẹ́, sánmà kan máa rọ òjò àlùbáríkà, sánmà kan máa rọ òjò òdẹ̀ra, sánmà kan máa rọ òjò ọlá, sánmà kí wọ́n máa rọ òjò ìkẹ́lẹ̀ yín lórí. Nígbà tí ẹ bá ti lè túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ wo àǹfààní tí ń bẹnu pé kéèyàn ronú pìwàdà, kéèyàn fi ẹ̀ṣẹ̀ lẹ̀. Béèyàn bá fi ẹ̀ṣẹ̀ lẹ̀, Ọlọ́run yóò pàṣẹ fún sánmà pé ìwọ sánmà máa sọ, máa jẹ́ kí lágbájá ọmọ lágbájá máa kọ́ máa rí ìkẹ́, kọ́ máa rí àlùbáríkà, kọ́ máa rí ìdùnnú látara rẹ̀. Sánmà rọ òjò ìkẹ́, yóò rọ òjò àlùbáríkà kalẹ̀ fún tọ̀hún. Gbogbo tó bá dáwọ́lé báyìí yóò máa yọrí sí rere ni. Gbogbo bí tẹ́lẹ̀ míì dé tọ́, gbogbo ilẹ̀kùn tẹ́lẹ̀ míì kàn tí kò ṣí, Tóun bá débẹ̀ tó bá kàn yóò ṣì. Gbogbo àdúrà tẹ́lẹ̀ mí ṣe títí tí ó gbà, tóun bá débẹ̀ tó bá ṣe yóò gbà. Àǹfààní tí ń bẹ fún gbogbo ẹni tí ń bá ń ronú pìwàdà, tí bá ń túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ni. Ànábì Ọlọ́run sọ fún àwọn jàmọ́ ẹ̀ ń pé ya qawmi istaghfiru rabbakum thumma tubu ilayhi yursil samaa alaykum midrara wa yazidukum quwwatan ila quwwatikum. Ó ní tí ẹ bá lè túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá lè ronú pìwàdà, Ọlọ́run yóò pàṣẹ fún sámà kí sámà rọ òjò àlùbáríkà kalẹ̀ fún yín. Ọlọ́run yóò sì wá fi agbára fi kún agbára fún yín. Ọlọ́run yóò fi ògo fi kún ògo fún yín. Ọlọ́run fi ìjéèyàn gidi yóò fi kún ìjéèyàn gidi tí ń bẹ lára yín, Ọlọ́run fi kún fún yín. Àwọn àǹfààní tí ń bẹ fún kí èèyàn ronú pìwàdà, kéèyàn kọ́mọ ọmọ Ádámọ̀ kó ṣíwọ́ kó nínú nǹkan tí ó da nínú ẹ̀ṣẹ̀, kó padà sọ́dọ̀ Ọlọ́run, kó sì nípinnu pé òun ò ní padà síbẹ̀ mọ́. Àwọn àǹfààní tí ń bẹ fún ó bùháyà. Àmọ́ ibi tá a wà yìí, a lè rí gbogbo ẹ̀ka tán, díẹ̀ nìyí nínú pípọ̀. Gbogbo ẹni tí ń bá ń fẹ́ ìkẹ́ Ọlọ́run kó máa tọrọ àforíjì púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tí ń bá ń fẹ́ agbára, puissance, agbára, gbogbo ohun téèyàn fi ń lo agbára láyé, gbogbo ohun téèyàn ní tá a fi sọ pé alágbára leléyìí, ológo leléyìí, ẹni yìí leléyìí, èèyàn gidi lèyí. Gbogbo ẹni tí ń bá ń fẹ́ di èèyàn gidi láwùjọ, àfi kó ṣe kí ni? Àfi kó gbìyànjú kó tún sàkáání ẹ̀ ṣe pẹ̀lú Ọlọ́run. Kí lèèyàn máa fi tún sàkáání èèyàn ṣe pẹ̀lú Ọlọ́run? Òun náà ni ìpadà sọ́dọ̀ Ọlọ́run, ìjára ẹni gbà kó ní ojú ọ̀nà àṣetáni, ìjára ẹni gbà kó ní ìlànà tí ìfẹ́ ẹnu ńlá kalẹ̀ fún ni, padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Béèyàn bá lè gbìyànjú tó bá tún rẹ̀ ṣe lọ́dọ̀ Ọlọ́run, tó túbá sọ́dọ̀ Ọlọ́run, yazidukum quwwatan ila quwwatikum, Ọlọ́run náà fi agbára fi kún agbára fún yín, á fi ògo fi kún ògo fi kún yín, á fi ọlá fi kún ọlá fún yín, á fi ìdẹ̀ra àti ìkẹ́ á fi kún ọlá àti ìdẹ̀ra tí ń bẹ lára yín. Ẹ̀yin olùgbọ́ mi òdodo, ẹ jẹ́ kí a bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ kí a nípayà Ọlọ́run. Gbogbo ohun tí ẹnìkọ̀ọ̀kan wá ń ṣe tí ó dáa, wọ́n ní kù kò ní kù kó nínú máa mọ̀nú ẹ̀. Gbogbo àná la mọ ibi tá a kù sí. Ẹ jẹ́ kí ká ronúpìwàdà. Ìronúpìwàdà iṣẹ́ kan ní tọ́já sí pé títí a fi jáde láyé, a gbọ́dọ̀ máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lójoojúmọ́ ayé wa ni. Iṣẹ́ tí ó dá sí pé iṣẹ́ kan tó pé gbogbo ẹni tó bá jẹ́ mùmíní òdodo, gbogbo ẹni tí ń bá ń fẹ́ àánú Ọlọ́run, gbogbo ẹni tí ń bá ń fẹ́ àlìjẹ́nà, iṣẹ́ ká ronúpìwàdà ẹ̀ kì í jẹ́ pé mo ṣe lóṣù yìí tàbí mo ṣe lè ní ìní ṣe lọ́la. Ojoojúmọ́ lọ́mọ yẹn gbọ́dọ̀ máa ronú nípa gbogbo nǹkan tí ń já ṣìṣe ẹ̀. Ojoojúmọ́ lọ́mọ yẹn gbọ́dọ̀ máa ronú nípa gbogbo nǹkan tí ń jẹ, gbogbo ohun tí ń ṣe nínú iṣẹ́. Ǹjẹ́ iṣẹ́ tí mo ṣe yìí, ǹjẹ́ iṣẹ́ yìí dáa? Ǹjẹ́ wà tí mo hù yìí, ǹjẹ́ wà yìí dáa? Ǹjẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, ǹjẹ́ ọ̀rọ̀ yìí dáa? Ǹjẹ́ ọ̀rọ̀ yìí tẹ́ Ọlọ́run? Ǹjẹ́ mi ti ṣe Ọlọ́run? Èèyàn ó máa tọpinpin àwọn iṣẹ́, yóò máa kan àwọn nǹkan tí ó dáa bẹ́ẹ̀, tí ó máa ṣàbámọ̀, tí ó sì máa nípinnu láti ń pé kóun ṣíwọ́ ń bẹ̀, kóun sì máa padà síbẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ ìyá mi òdodo, gbogbo ìgbà lọ́mọ mùsùlùmí gbọ́dọ̀ máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé àwọn ànábì Ọlọ́run wọn fi máa tọrọ àforíjì pẹ̀lú pé àwọn ni wọ́n dáa jùlọ, àwọn lọ́lọ́run bójútó jùlọ, àwọn lọ́lọ́run fi ìṣọ́ ìfiṣọ́ níbi ẹ̀ṣẹ̀ jùlọ. Wọn a máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹwà ànábì Muhammad sallallahu alaihi wasallam, kana yastaghfirullah wa yatubu ilayhi fil yawmi mi'a marra. Ànábì ojoojúmọ́ ni nípò náà gọ́rù ànábì tọrọ fọlọ́ lọ́gbọ́, rabbi gifirili warhamni, rabbi gifirili warhamni wàtúbà aláyà, rabbi gifirili warhamni wàtúbà aláyà. Ń pọ́ Ọlọ́run o, foríjì mi, kó kẹ́ mi, gba títúbà mi, gba títúbà mi. Lójoojúmọ́ ànábì máa ń wí, ànábì máa ń wí tó pa ànábì gan ọmọ ibi tóun ti kù síwájú Ọlọ́run. Bá ànábì bá sì jókòó báyìí, tó bá wà ní jókòó kan nínú ètò kan, gbogbo ìjókòó tá ànábì bá jókòó pẹ̀lú àwọn jàmọ́ ẹ̀, bí ó bá dìde kó mẹ́, àforíjì lànábì Muhammad sallallahu alaihi wasallam, àforíjì lànábì yóò fi parí ìjókòó náà. Ìtọrọ àforíjì, ìtúbà lànábì yóò fi parí ìjókòó náà. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi òdodo, àsìkò sì tún wà fún wa o, àǹfààní tún wà fún wọ bàbá, ìwọ ìyá, ìwọ ẹ̀gbọ́n mi, ìwọ àbúrò mi nínú ẹ̀sìn Islam. Fàyínà bàbá tawbata maftuh ma lam tablughu ruhul hulquma. Dájúdájú ilẹ̀kùn títúbà ó wà ní ṣíṣí o, lópin lódiwọ̀n gbà tí ẹ̀mí ò tí ì ṣetán láti jáde lára, tẹ́ẹ̀mí ò ti bẹ̀ sí máa tí ó lópin ìgbà tí ẹ̀mí ò bá ti máa lọ kó máa bọ̀, ilẹ̀kùn ká túbá, Ká ronúpìwàdà ń bẹ ní ṣíṣí lọ́dọ̀ Ọlọ́run. Wọn náà wo bó ṣe wà lẹ́ni, àlàáfíà ń bẹ lọ́dọ̀ rẹ o. Ò tí ibẹ̀ sí gbóòórùn kú, ẹ̀mí ò tí máa lọ kọ́ máa bọ̀. Yá ronúpìwàdà nípa gbogbo nǹkan tó ń ṣe tí ò dáa. Yá ronúpìwàdà nípa gbogbo ohun tó Ọlọ́run ní ká ṣe tó ṣe. Òun kírun, òun kírun, wọn náà mọ̀ nǹkan òun kírun. Kàbírun tó ń kí náà, ọkàn máa ń kí ní kíkí pé wọ́n ní kí ẹ̀ mò ń kí ọ ní. Ọ̀yá tètè ronúpìwàdà kó tún ara ẹ ṣe. Ọ̀yá tètè ronúpìwàdà gbogbo ohun tó Ọlọ́run ní ká máa ṣe tó ò ṣe, kó o bẹ̀ sí ṣe é, tó pé tí kú bá bá ẹ, á ìgbẹ̀yìn ò ní dá o. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní inna Allaha yakbalu tawbatal abdi ma lam yugargir. Anabi ní lópin ìgbà tí ọmọ ẹ̀mí ọ̀bá tí ibẹ̀ sí máa lọ kó máa ṣe gù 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 nínú gbáyà yẹn láti jáde, lópin ìgbà tí ọba tí dà bẹ́ẹ̀, dájúdájú gbogbo tútúbá tọmọ èèyàn bá ṣe, Ọlọ́run ọba ọba àlekè ọlá yóò gba tútúbá Olúwa rẹ̀ wọlé. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, alayna tawbatul fawriyya, ó dọwọ́ wa ká tètè gbìyànjú ní kíákíá kíákíá kíá. Gbogbo ohun tó kù díẹ̀ káàtó náà rọ̀ wa, ẹ jẹ́ ká ju gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo ibi tó rọ̀ wá kù sí, ẹ jẹ́ ká tún un ṣe. Èyí tí ń bẹ láàrin wa pẹ̀lú Ọlọ́run, ká tún un ṣe. Èyí tí ń bẹ láàrin wa pẹ̀lú àwọn ẹ̀dá Ọlọ́run, gbogbo àbòsí, gbogbo jìbìtì, gbogbo ìwà tí ọ̀dà tá ń ṣe fún àwọn ènìyàn, ẹ jẹ́ ká tún àárín wa ṣe. Ẹ jẹ́ ká tọrọ àforíjìn, ẹ jẹ́ ká tọrọ àmójúkò láàrin ara wa kí ikú kó tó dé. Ẹ má jẹ́, ẹ jẹ́ ká jìnnà sí àlàáfíà kó ọba tí a tán, ọba tí a tán ń fi ọtí lẹ̀, ọba tí a tán ń fi ṣìnà lẹ̀, ọba tí a tán ń fi àbòsí lẹ̀, ọba tí a tán, ọba tí a tán, ọba tí a tán, ibi ọba tí a tán ibẹ̀ lọ́wọ́ lọ́ọ̀lọ́ forí fi kọlu ògiri sàárè lójijì, ọba ìrìnnú kòtò lójijì. Ọ̀dọ̀wọ́ wa o, ká ní ìdúnímọ̀ ìmáa túbá ní gbogbo ìgbà, ká ní ìdúnímọ̀ ìmáa ronúpìwàdà ní gbogbo ìgbésí ayé wa, nítorí pé gbogbo ìgbà lọ́lọ́run rẹ́dì láti gba títúbà wa. Gbogbo ìgbà lọ́lọ́run ti ṣetán láti gba títúbà wa. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní inna Allaha yabsutu yadahu bil-layli liyatuba musi an-nahar. Anabi ní tó bá di òru, Ọlọ́run yóò tẹ́wọ́ ẹ̀ kalẹ̀ báyìí lóru, yóò tẹ́wọ́ ẹ̀ kalẹ̀ báyìí. Tó bá tẹ́wọ́ kalẹ̀, kí ló fẹ́ fi ṣe? Láti lè fi gba títúbà gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀, gbogbo àwọn tí wọ́n balẹ̀ jẹ́, gbogbo àwọn tí wọ́n ṣe Ọlọ́run, tí wọ́n fi ọ̀sán ayé wọn tí wọ́n fi ṣe Ọlọ́run. Tó gbọ́n wọn wá dìde lóru láti sọ fọlọ́run pé Ọlọ́run foríjìn wá, ṣàánú wa, yọ́nú sí wa, mójúkò náà ṣe wa. Ọlọ́run rẹ́dí gbogbo ìgbà, Ọlọ́run dúró dúró, Ọlọ́run wà pẹ́ ní gbogbo ìgbà láti lè ṣe kíni, láti lè gba títúbà gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ́sàn-án. Ọlọ́run ní òun, Ọlọ́run tẹ́wọ́ àánú ẹ̀ kalẹ̀, ó tẹ́wọ́ ìgbaniwọlé, ìgbà ìṣàánú ẹni, ó a máa tẹ́wọ́ ẹ̀ kalẹ̀ nínú òru. Bákan náà ni wàyẹ̀bùtù yádàhù bin nahari liyatuba musia layli. Bákan náà tó bá tún dọwọ́ ọ̀sán, Ọlọ́run tún tẹ́wọ́ ẹ̀ kalẹ̀ lọ́sàn-án pé gbogbo àwọn tí wọ́n fi òru fi ṣe Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n fi òru fi ṣe wà bàjẹ́, bóyá tó bá dọ̀sán wọn ronú pìwàdà nígbà ohun tá a ṣe mọ́jú wọ̀nyí ọ̀màdá. Ọlọ́run lóhun tuntun, òun wà ń bẹ̀. Ọlọ́run ni mo tún ti rẹ́ẹ̀dì fún gbogbo ẹ̀yin tẹ́ fi òru fi hùwà bàjẹ́, tẹ́ fẹ́ fi ọ̀sán ayé fi tún ọ̀rọ̀ ara yín ṣe. Ọlọ́run ni mo tún ti rẹ́ẹ̀dì fún yín, mo ti dúró dè yín láti pé kí n gba títú bá yín. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹni tí ọba ń hùwà tí ò dáa, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣíwọ́ kó o níbi gbogbo nǹkan tí ọ̀dà tí à ń hù ní níwà. Ibẹ̀ ni èrè ń bẹ, ibẹ̀ ni ìdùnnú ń bẹ, ibẹ̀ ni ìkẹ́ ń bẹ, ibẹ̀ ni ibẹ̀ láti kó èrè. Nítorí pé gbogbo bá bá túbá lọ́dọ̀ Ọlọ́run, nínú àǹfààní tí ń bẹ tó túbá, òun náà ní fàlà. Ọlọ́run ní wàtúbù ilallahi jami'an ayyuhal mu'minuna la'allakum tuflihun. Ọlọ́run, ẹ túbá lọ sọ́dọ̀ èmi Ọlọ́run, ẹ wá èmi Ọlọ́run ọba lọ́ba tí ó forí jìn yín, ọba tí ó gba èrò onúpìwàdà yín. Ẹ̀yin mùmíní, tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní máa kẹ́ yín. Ẹ rí kẹ́mi Ọlọ́run, ẹ rí àánú èmi Ọlọ́run, ẹ rí èrè ń jẹ lọ́dọ̀ èmi Ọlọ́run. Ǹjọ́ dọwọ́ àwa ọmọ ènìyàn láyé, ẹ má jẹ́ àgbàgbéra, ẹ jẹ́ ká ṣọ́ra mọ́ Ọlọ́run. Èèyàn ní túbá, èèyàn ò sì ní ronúpìwàdà sọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run má gba ìrònúpìwàdà rẹ̀.
Èèyàn ní tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run má gba àforíjì yẹn. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi sọ fún wa pé idha aznaba abdun, nígbà tí ẹrú bá ṣe Ọlọ́run, tó bá dẹ́ṣẹ̀, nígbà tí ẹrú bá dẹ́ṣẹ̀, nígbà tí ẹrú kan bá dẹ́ṣẹ̀, fàkọ́ọ̀lù tó wá sọ báyìí pé rabbi inni amiltu dhanban faghfirli, tí wọ́n tẹ́rú wá ń sọ fọ́lọ́run pé ẹ Ọlọ́run, mo mà dẹ́ṣẹ̀, mo mà ti ṣe ìwọ Ọlọ́run, foríjì mi, foríjì mi. Faqala Allah, Ọlọ́run wọn máa sọ báyìí pé alima abdi anna lahu rabban yaghfiru dhunuba wa ya'khudhu bidhunubi. Ah, ó ní ìtẹ́wọ́síwájú Ọlọ́run pé Ọlọ́run mo ṣẹ̀ ẹ́, foríjì mi ni. Kínní ni ó jẹ́ nǹkan tó pàtàkì jùlọ ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa sọ pé ah, ẹrú mi mọ̀ wípé òun ní ọba kan, ọba tí máa ń foríjì ẹ̀ṣẹ̀, ọba tí sì máa ń fi ẹ̀ṣẹ̀ fi jẹni níyà. Ó wá tọrọ àforíjì lọ́dọ̀ èmi Ọlọ́run, qad ghafartu lahu. Ah, mo ti foríjì, mo ti foríjì, mo foríjì. Ẹ wo ọ̀rọ̀ tánà Muhammad sọ eléyìí, ó fi wá lọ́kàn balẹ̀ ń pé gbogbo ìgbà tá a bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba yóò máa foríjì wá. Ǹjẹ́ yìí tí a wí tí ń jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ nípa ìrònúpìwàdà nípa ẹ̀ṣẹ̀, bó ti rò kẹ́ṣẹ̀ pọ̀ tó, bó ti rò kẹ́ṣẹ̀ tóbi tó, Ọlọ́run ní gbogbo ẹ̀ mọ́ rẹ́dì láti forí ẹ̀ jìn. Ǹjẹ́ ìyẹn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, gbogbo àwa náà tá à ń wá àánú Ọlọ́run, tá à ń wá ìkẹ́, tá à ń wá àtúbọ̀tán rẹ̀, tá à sì ń wá àlìjánnà, ẹ jẹ́ ká ronúpìwàdà gbogbo tá à ń ṣe tí ò dáa. Ọlọ́run fẹ́ fi kú ẹlẹ́ṣẹ̀ fi ṣe nǹkan o, bí ìwé kó ronúpìwàdà o. Gbogbo ohun tá à ń ṣe tó kù dẹ́ káàtó, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ wa ṣe kí ikú kó tó dé. Ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ wa ṣe káàárẹ̀ kó tó dé. Ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ wa ṣe kábàámọ̀ tó má bámọ̀, nítorí pé tó bá di ijọ́ tó bá yá, àbámọ̀ ò ní bámọ̀. Ẹ jẹ́ ká tẹ̀ ṣàbámọ̀ nísìnyí, ká tẹ̀ tún gbogbo nǹkan tá à ń ṣe tí ò dáa ká tún ṣe, gbogbo ohun tó kù díẹ̀ ká tún ọ̀rọ̀ wa, ká tún gbogbo ẹ̀ṣẹ̀, ká sì nípinnu láti má padà síbẹ̀ mọ́. Kọ́ ló má ṣàgbàfẹ́ ní kọ̀ọ̀kan wa. Èyí tí a ṣe yìí, Ọlọ́run má ṣe ní nǹkan tí a gbọ́, tá a lò, tí ó wúlò fún aláyé àti alkiyama. Àwọn atúpadà sórí gbogbo àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, látòrí olórí oko Bambam Alhaji Abdulrazak àti gbogbo àwọn àbúrò àtàwọn tó pẹ̀lú ẹ̀ tí wọ́n ń gbé, tí wọ́n ń ná owó lórí ètò yìí. Ọlọ́run o, má jọ ń fẹ́ wókù láéláé, má jọ ń mọ̀ṣẹ̀ lẹ́yìn ọ̀rọ̀, má jọ ń máa padà sábúrú. Wá ṣe léyìí ní ìkẹ́ ìdẹ̀ra fún bàbá wọn àtàwọn ìyá wọn tó ti wọlé lọ. Ọlá àjẹkẹsọ àwọn náà àtúbọ̀tán rí, Ọlọ́run bá jogún ẹ̀ fún wọn. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, gbogbo àwọn tó ń bẹ́ ń bí, tí wọ́n ń gbà wá, tí wọ́n ń yà wá, ọlọ́mọ́sàbà àsanwó ẹlẹ́sàn rí, jẹ́ káwọn náà jẹ́ ìláyé àti alqiyama. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kasira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر،
Okay,